Ní mú mi, ayé ò ní mú mi, ọ̀tá ò ní jèrè tó bá pé ń kú, mọ́tò ò ní tẹ̀gbìn mọ́lẹ̀ kó ṣẹ̀jẹ̀, ìjì ayé kò ní gbé mi lọ.
Mama jẹ́ ó jẹ́ mi.
Àmín.
Mama jẹ́ ó jẹ́wọ́.
Àmín.
Mama jẹ́ ó jẹ́ mi.
Àmín.
Mama jẹ́ ó jẹ́wọ́. Àmín. Báyé ń pariwo ẹ̀ bá mi mú wèrè. Mama jẹ́ ó jẹ́ dédé wa.
Ayé ò ní mú mi, ayé ò ní mú mi, ọ̀tá ò ní jèrè tó bá pé ń kú, mọ́tò ò ní tẹ̀gbìn mọ́lẹ̀ kó ṣẹ̀jẹ̀, ìjì ayé kò ní gbé mi lọ.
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 Ọlá ọ̀rẹ́ rẹ̀ ti jẹ́ Muhammad.
Ìjì ayé kò ní gbé mi lọ.
Mo fi lé rẹ̀ bẹ́ ọtí jẹ́ Káàbà.
Ìjì ayé kò ní gbé mi lọ.
Omi bírí sẹ́mi sẹ́mi mo fi bàláwò.
Ìjì ayé kò ní gbé mi lọ.
Sàfà máa rí wa mo fi bàláwò.
Ìjì ayé kò ní gbé mi lọ.
Ìyá mi Àyìnkẹ́ mo fi bàláwò.
Ìjì ayé kò ní gbé mi lọ.
Wọ́n lọ bàbá wa Tajul Adabi.
Ìjì ayé kò ní gbé mi lọ.
Ọlọ́run wọlá bàbá wa Tajul Mumini.
Ìjì ayé kò ní gbé mi lọ.
Ọlọ́run wọlá bàbá wa Shehu Kamali.
Ìjì ayé kò ní gbé mi lọ.
Wọlá bàbá wa Sheikh Adama.
Ìjì ayé kò ní gbé mi lọ.
Wọlá bàbá wa Abarigidoma.
Ìjì ayé kò ní gbé mi lọ.
Ọlọ́run wọlá bàbá wa bàbá Pàkátà.
Ìjì ayé kò ní gbé mi lọ.
Ọlọ́run wọlá bàbá wa arúgbó Pàkátà.
Ìjì ayé kò ní gbé mi lọ.
Wọlá bàbá wa onítàdáwà.
Ìjì ayé kò ní gbé mi lọ.
Ọlọ́run wọlá bàbá mi àfẹ̀lẹ́ à.
Ìjì ayé kò ní gbé mi lọ.
Ọlọ́run wọlá bàbá wa àjọǹgbọ́lọ̀.
Ìjì ayé kò ní gbé mi lọ.
Ọlọ́run wọlá bàbá wa kò kéwù kò béèrè.
Ìjì ayé kò ní gbé mi lọ.
Ọlọ́run wọlọ́mọ ìyá àfàǹsọ̀rọ̀.
Ìjì ayé kò ní gbé mi lọ.
Ọlọ́run wọlá bàbá wa Mẹ́ka bára.
Ìjì ayé kò ní gbé mi lọ.
Wọlá bàbá oníwàásí àgbáyé.
Ìjì ayé.